Ẹ káàbọ̀, ẹ̀yin èèyàn wa níbi gbogbo tí ẹ ti ń wò wá, tí ẹ sì ń gbọ́ wá sórí ètò GCK ojoojúmọ́ tòní. Inú wa dùn aláyọ̀ wípé ẹ darapọ̀ mọ́ wa. Ó jẹ́ àkókò ológo, àkókò ìdùnnú, àkókò ayọ̀ láti tẹ́tí sí ọ̀rọ̀ òtítọ́ láti ẹnu ọ̀mọ̀wé WF Kúmúyì lóòrèkóòrè. Ìsọjí kárí ayé pẹ̀lú Kúmúyì GCK ojoojúmọ́ tòní, ó tún ti wá pẹ̀lú ìlérí ìbùkún àti àgbọ̀ngbẹ ìfọwọ́tọ́ Kristi lónìí. Eléyìí kò ní yọ ayé rẹ sílẹ̀.
Ẹ kí hallelujah! Ó dá mi lójú wípé ọjọ́ òní àkànṣe ọjọ́ ni. Àkókò ológo nìyí, àkókò tó ń retí ni, àkókò iṣẹ́ ìyanu. Mo fi kún un pé ìgbàgbọ́ tó o ní nínú Kristi á dá ọ láre lónìí. Mo sì kún fún ìgbàgbọ́ wípé olùtúnisílẹ̀ Jésù Kristi ó wà níbí yìí. Ó rí ohun gbogbo tí o bá fẹ́ láti inú ọkàn rẹ, wàá rí gbà lónìí lórúkọ Jésù. Lónìí bí a ṣe ń tẹ́tí sí ọ̀mọ̀wé WF Kúmúyì, ẹ jẹ́ ká fojú sọ́nà fún iṣẹ́ ìyanu àkànṣe nínú ayé tiẹ̀.
Nǹkan kan wà nínú ìwé Òwe orí 13, ẹ wò láti ẹsẹ̀ 2. Ènìyàn yóò jẹ rere nípa ètè ẹnu rẹ̀, ṣùgbọ́n ìfẹ́ ọkàn àwọn olùrékọjá ní ìwà agbára. Ọ̀rọ̀ Ọlọ́run sọ wípé ìwà olùrékọjá ẹlẹ́ṣẹ̀ tí gbogbo èèyàn jẹ́ olùpín nínú rẹ̀, tó pé gbogbo èèyàn ni ó tá ti ṣẹ̀ tí wọ́n sì ti kùnà ògo Ọlọ́run, wípé ẹlẹ́ṣẹ̀ wọ́n jìyà, ẹlẹ́ṣẹ̀ wọ́n jẹ́ ẹni tó mú ìjìyà wá sí orí ara wọn. Ó ní ọkàn olùrékọjá yóò jẹ́ ní ìwà agbára. Ẹ wo ẹsẹ̀ 15, ẹsẹ̀ 15 sọ wípé òye rere fi ojú rere fúnni. Bó o ṣe gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run tí o sì ní òye rere tó yí ọ, tó túbá, tó jọ̀wọ́ ọ̀rọ̀ Ọlọ́run tó yí ọ yìí, nígbà náà ojú rere yóò wá láti ọ̀run fún ọ. Ìdáríjì eléyìí ojú rere yóò wá láti ọ̀run fún ọ. Òmìnira yóò wá láti ọ̀run fún ọ. Òye rere fún ojú rere fún ni. Wo ìhà kejì rẹ̀ báyìí, nígbà tó bá ní owó idẹ, ojú kìíní, ojú kejì, ó lójú méjì. Ẹ wo ojú kejì owó idẹ yìí, ṣùgbọ́n ọ̀nà àwọn olùrékọjá ṣòro. Ọ̀nà àwọn olùrékọjá ó dí, ọ̀nà àwọn olùrékọjá ó burú, kò dára. Ọ̀nà àwọn olùrékọjá ó ní ìrora nínú. Ọ̀nà àwọn olùrékọjá ó ń mú ìjìyà wá. Ó sọ wípé ṣùgbọ́n ọ̀nà àwọn olùrékọjá ṣòro. Bí a ṣe ń wo ayé wa, tí a sì ń wò àwọn ìnira tá à ń dojú kọ, àwọn ìyà tá à ń ní tí ń jẹ wá, àwọn àìsàn tí à ń fara dà àti ìjì àyídáyidà tó ń fẹ́ lòdì sí wa, kílèrè díẹ̀ nítorí ìrékọjá wa ni, nítorí ibi ìwà ibi ni. Ibikíbi tó sì ká wà lórí ilẹ̀ ayé, ní ibikíbi ìrékọjá wà, ó wà ní ibi gbogbo. Ibi gbogbo ní ìgbé ayé ẹ̀ṣẹ̀ wà, ó wà ní ibi gbogbo. Ibi gbogbo ó ní àwọn olùṣe búburú wà, ó wà ní ibi gbogbo, nítorí pé gbogbo èèyàn ni ó sá ti ṣẹ̀ tí wọ́n sì ti kùnà ògo Ọlọ́run. Báyìí ẹni níbikíbi tí àwọn ọ̀nà ìwà ibi yìí bá wà, níbikíbi tí a bá ti rí ohun búburú wọ̀nyí, dájúdájú ìjìyà wà. Èrèdí nìyí tí a fi láti pa ìrékọjá rẹ́. Ìdí nìyí tá a fi ní láti mú ìgbé ayé ẹ̀ṣẹ̀ kúrò. Èrèdí nìyí tí a fi gbọ́dọ̀ fagilé gbogbo àìṣedéédé, nítorí wípé èyí ló máa ń mú ìjìyà wá sínú ayé ẹni. Ẹ wo Aísáyà orí 59, 59 ẹsẹ̀ 1. Aísáyà orí 59 ẹsẹ̀ 1, kíyèsí, ọwọ́ Olúwa Kò kúrú láti gbani, bẹ́ẹ̀ ni etí rẹ̀ kò wúwo tí kì yóò fi gbọ́. Ọlọ́run gbọ́. Ọlọ́run, ọwọ́ rẹ̀ yóò gbé ọ sókè. Lérèdí kí wá lédè tí òfin tí ì ṣẹlẹ̀? Kí ni nǹkan tó ń fa ìdádúró? Tó ń fa ìdádúró ó ní ìgbàlà, ìdáǹdè, ìwòsàn. Kí nìkan tó ń ṣe ìdádúró ìgbàlà rẹ, ìwòsàn rẹ àti ìsọdòmìnira? Ẹ wo ẹsẹ̀ kejì, ẹ wo ẹsẹ̀ kejì. Ó ní ṣùgbọ́n àìṣedéédéé yín ni ó yà yín kúrò lọ́dọ̀ Ọlọ́run yín, àti ẹ̀ṣẹ̀ yín ni ó pa ojú rẹ̀ mọ́ kúrò lọ́dọ̀ yín tí òun kì yóò fi gbọ́. Ẹ̀ṣẹ̀ rẹ ni, ìwà ibi rẹ ni, ìwà ibi tá a ti ṣe, ìgbé ayé ẹ̀ṣẹ̀ tá a ti gbé, àwọn ìgbé ayé búburú tá a ti gbé, òun ni àwọn nǹkan tó pa ìgbàlà yẹn, ìgbàlà Olúwa mọ́, ìwòsàn látọ̀dọ̀ Olúwa mọ́, ìdáǹdè látọ̀dọ̀ Olúwa mọ́ kúrò lọ́dọ̀ wa, àti ojú rere láti ọ̀dọ̀ Ọlọ́run kúrò lọ́dọ̀ wa. Ṣùgbọ́n lónìí bó ṣe wá tó wá ní Olúwa, mo yí padà, Olúwa, mo yí ọ̀nà mi padà, Olúwa, mo kúrò nínú gbogbo àwọn ìwà ibi yẹn, mo sì ń fẹ́ ìdáríjì rẹ, ojú rere rẹ, ìdáríjì, ìgbàlà rẹ, ìgbàlà yóò tó ẹ̀ wá.
Òǹkọrin kan ló kọ báyìí wípé Ọlọ́run yóò gbà ọ́. Sọ fún aláàárẹ̀, Ọlọ́run rẹ yóò wá dandan. Ọlọ́run yóò wá gba gbogbo àwọn tó bá ní ọkàn láti wá sọ́dọ̀ rẹ̀, yóò gbà wọ́n là. Má yọ ara rẹ sílẹ̀ nínú iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu tòní, nítorí tí Ọlọ́run ṣetán láti bá ọ pàdé báyìí.
Na ọwọ́ yẹn sókè, n ó gbàdúrà fún ọ báyìí. Bàbá, ní orúkọ ńlá Jésù Kristi, Olúwa àti olùgbàlà wa, mo wá ní tìtorí gbogbo àwọn ẹlẹ́ṣẹ̀, gbogbo àwọn olùrékọjá tí wọ́n ti ronúpìwàdà, tí wọ́n sì ń ké pè yín. Wọ́n ń fẹ́ ìgbàlà yín, ìdáríjì yín nísinsìnyí. Olúwa, ẹ dáríjì wọ́n ní orúkọ Jésù. Ẹ pa gbogbo ẹ̀ṣẹ̀ wọn rẹ́, ẹ yí ìgbé ayé wọn padà, kí ẹ sì fún wọn ní ojú rere àti oore ọ̀fẹ́ fún ìgbé ayé òdodo ní orúkọ Jésù. Ẹ fi ìdí rẹ̀ múlẹ̀ nínú ọkàn wọn ayọ̀ ìgbàlà. Ẹ fún wọn ní àlàáfíà ti ìgbàlà. Ẹ fi fún wọn olúkúlùkù ìṣẹ́gun tó ń bẹ nínú ìgbàlà, wípé wọn kò ní tẹ̀síwájú nínú ìgbé ayé àtẹ̀yìnwá mọ́ ní orúkọ Jésù. Ẹ jẹ́ kí ẹ̀mí yín kó jẹ́rìí nínú ọkàn wọn nísinsìnyí wípé a ti gbà wọ́n là, pé wọ́n ti gba ìdáríjìn, wọ́n sì ní ìbáṣepọ̀ pẹ̀lú ìràpadà Ọlọ́run. Olúwa, mo dúpẹ́ nítorí mo mọ̀ pé ẹ ti ṣe é. Ní orúkọ Jésù ní a gbàdúrà. So ti ṣe tán? So ń fẹ́? Ò ń gbàgbọ́? Bàbá, ní orúkọ Jésù, mo dúpẹ́ lọ́wọ́ yín lónìí nítorí pé ẹ jẹ́ Ọlọ́run alágbára àti nítorí pé ẹ jẹ́ Ọlọ́run tí kò lè kùnà. Ẹ mú ọ̀rọ̀ yín jáde, ọ̀rọ̀ yín yóò sì wá sí ìmúṣẹ. Olúwa, mo gbàdúrà, ẹ fi agbára ìwòsàn yín hàn nínú ayé olúkúlùkù ní wákàtí yìí lórúkọ Jésù. Ọlọ́run tó jẹ́ ọ̀kan lánàá àti lónìí àti títí láé, Ọlọ́run tó wí pé èmi ni Ọlọ́run, èmi kò yí padà. Ẹ fi agbára ìsọdọ̀tun yìí, agbára bíborí yìí hàn nínú ayé gbogbo àwọn tó ń ṣàìsàn níbí lónìí lórúkọ Jésù. Jésù ọ̀kan náà lánàá, lónìí àti títí láé. Ẹ sì lọ káàkiri tẹ̀ ń ṣe rere, ẹ ń wo àwọn tí èṣù ń pọ́n lójú. Ẹ ó ṣe ohun kan náà lónìí, ohun tí ẹ ti ṣe látẹ̀yìnwá. Nítorí náà, Olúwa, mo gbàdúrà wípé àṣẹ ìwòsàn yín yóò sàn kẹ́nìkọ̀ọ̀kan báyìí. Ìfọwọ́kàn ìwòsàn yín Kó kan ẹnìkọ̀ọ̀kan báyìí nísinsìnyí. Ẹ̀rí ìmúláradá ní ẹnu ẹnìkọ̀ọ̀kan báyìí lórúkọ Jésù. Àwọn ojú tó fọ́, mo pàṣẹ fún yín, ẹ là ní orúkọ Jésù. Ìsìnwín wèrè, mo pàṣẹ, ẹ̀mí ìsìnwín ẹ jáde ní orúkọ Jésù. Mo gbàdúrà ní pé àwọn tí wọ́n jẹ́ odi àti adití, mo gbàdúrà pé nípasẹ̀ ọwọ́ agbára yín, ẹ mú ìdítí yẹn kúrò, ẹ mú odi yẹn kúrò ní orúkọ Jésù. Olúwa, mo gbàdúrà àwọn tó ní ohunkóhun kankan tó wú nínú àgọ́ ara wọn, gbogbo ohun tó wú yẹn, ọwọ́ Ọlọ́run kàn nísinsìnyí, lọ́rùn ní, lẹ́yìn ní, níbi ìkọ̀kọ̀ àgọ́ ara rẹ ní, níbikíbi ẹsẹ̀ tó tóbi bíi tèrè ni, mo pàṣẹ fún ara wíwú yẹn jáde lórúkọ Jésù. Olúwa, mo gbàdúrà àwọn tó ní àwọn àrùn kò gbóògùn bíi kánsà, bíi ìsun ẹ̀jẹ̀ tẹ́ ẹ̀jẹ̀ yẹn kàn ń sun tó ń sun, Olúwa, mo gbàdúrà ẹ fọwọ́ kàn wọ́n báyìí, ẹ yí ayé wọn padà báyìí, ẹ wò wọ́n sàn nísinsìnyí, ẹ sọ wọ́n di òmìnira kúrò nínú kánsà lórúkọ Jésù. Ìṣòro tó wà nínú kíndìnrín, mo gbàdúrà wípé ìwọ kíndìnrín yìí, gba ìyè, gba ìwòsàn lórúkọ Jésù. Mo gbàdúrà àwọn tó ní ìkọlùkọgbà iṣẹ́ òkùnkùn tí ń dá wọn lóró nínú ọpọlọ wọn, tàbí tó rìn kiri nínú àgọ́ ara wọn, tàbí tó ń fa àwọn àrùn ìṣòro wàhálà, mo pàṣẹ wípé ìwọ ẹ̀mí àìmọ́ tó rìn káàkiri nínú àgọ́ ara yẹn jáde lórúkọ Jésù. Fún àwọn tí wọ́n ní ìyarọ, ọwọ́ tó rọ ni, ẹsẹ̀ tó rọ ni, tàbí àrùn rọpárọsẹ̀, tàbí egungun tó ṣẹ́, ẹ wò wọ́n sàn nísinsìnyí. Olúwa, ẹ wò wọ́n sàn nísinsìnyí. Olúwa, ẹ mú kí wọ́n kí ó dìde, kí wọ́n rìn ní orúkọ Jésù. Gbogbo tí ń jẹ́ kò ṣeé ṣe kó di ṣíṣe ṣe nínú ayé rẹ báyìí, pé oore ọ̀fẹ́ Ọlọ́run àti ògo Ọlọ́run àti agbára Ọlọ́run kí ó bẹ̀rẹ̀ iṣẹ́ nínú ayé rẹ báyìí. Gba ìwòsàn rẹ, gba ìdáǹdè rẹ, gba iṣẹ́ ìyanu rẹ. Olúwa, ẹ fi ìdí rẹ̀ múlẹ̀ nínú ayé ẹnìkọ̀ọ̀kan ní orúkọ Jésù ní a gbàdúrà.
Olúwa dára. Olúwa dára. Olúwa dára. Ó dára sí mi. Olúwa dára. Olúwa dára. Olúwa dára. Ó dára sí mi. Everyone sing. Olúwa dára. Yes, Lord. Oh, dára. Yes, Lord. So good. Olúwa dára. Oh, dára sí mi.
Ẹ ṣeun púpọ̀ wípé ẹ darapọ̀ mọ́ ìsọjí kárí ayé GCK ojoojúmọ́ tòní. Inú wa dùn wípé ìbùkún Ọlọ́run tí Ọlọ́run ti dà lé gbogbo wa lórí yóò jẹ́ báńtálẹ́ lórúkọ Jésù. Ẹ rántí láti tẹ̀lé Kristi títí dé òpin. Ẹ darapọ̀ mọ́ ìjọ tí ó gba Bíbélì gbọ́, kẹ́ sì jẹ́ kí dídé ọ̀run jẹ́ ìlépa yín. Ẹ má gbàgbé láti kàn sí wa pẹ̀lú ẹ̀rí yín, ẹ̀bẹ̀ àdúrà yín àti ìbéèrè yín lórí ẹ̀rọ ayélujára wa www.dclm.org/connect. Inú wa yóò dùn láti gbọ́ látọ̀dọ̀ yín. Ẹ má wàá gbàgbé wípé ìsọjí kárí ayé pẹ̀lú Kúmúyì tí ń bọ̀ lọ́nà báyìí. Eléyìí yóò jẹ́ àgbà ìyanu gbàgede tí Ọlọ́run yóò ti ṣe iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu nínú ayé gbogbo olùkópa. Má yọ ara rẹ sílẹ̀ nítorí pé ìbùkún tọ̀tẹ̀ yìí àrà ọ̀tọ̀ ni. Mo gbàgbọ́ wípé Ọlọ́run ti pèsè ìránṣẹ́ rẹ̀ sílẹ̀ láti jẹ́ okùnfà àgbọ̀ngbẹ ìbùkún yìí lórí ayé gbogbo olùkópa.
Ẹ ṣeun púpọ̀.